Àwọn ọmọ rẹ wá síwájú ẹ láti bẹ̀rẹ̀ sí láti ń dúpẹ́ láti yìn lógo fún ààbò yín, ìpamọ́, ìkẹ́ ìgẹ̀ yín ní orí wa. Àti dúpẹ́ pé kò jẹ́ kí ìmọ̀ ọ̀tá kó ṣẹ lórí wa. A dúpẹ́ pé kò jẹ́ ká lọ ṣe oúnjẹ jẹ ní gábéjì. A dúpẹ́ pé kò jẹ́ ká lọ gbóúnjẹ lọ́wọ́ ọ̀tá. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ wá fàṣẹ sí ìbéèrè wa. Ọba tó ń gbọ́ pé àwọn ti ṣíwájú, ẹ wá gbọ́ ọpẹ́ wa. A ti fi orin pòwe sí ọ, orin ìkẹyìn tí ọjọ́ òní. Ìwọ lọba tó lè ṣí ilẹ̀kùn àánú. Ẹ̀yin náà lè ṣí ilẹ̀kùn ògo, ilẹ̀kùn àlàáfíà, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ìṣẹ́gun. Àwa àyànfẹ́ rẹ àforin kan apọ̀wé yìí sí ọ, bàbá mímọ́. À ń wo oṣù kọkànlá yìí lọ, bàbá mi àti Ọlọ́run mi, ilẹ̀kùn wàhálà ẹ sé pa. Ilẹ̀kùn ìbànújẹ́ ẹ sé pa. Ilẹ̀kùn ẹkún òṣè ẹ sé pa. Ilẹ̀kùn àkóbá ní ibi iṣẹ́, níbi ìjẹun, ẹ sé pa. Ọlọ́run àmì sígbà tẹ́ bá sé pa, bàbá, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn àlàáfíà tó wà nínú orin tá a kọ ní ti ọjọ́ òní, bàbá mi, wá ṣí sílẹ̀ fún wa. Oníwà lọ́ba tó máa ń ṣèlérí tó máa ń mú iṣẹ́. Agbẹ́kẹ̀ wa lé ọ gẹ́gẹ́ bí wọ́n ti ṣáájú ṣe gbẹ́kẹ̀ wọn lé ọ ní orí òkè Síónì tó sì fi ọwọ́ agbára ìyanu rẹ hàn. Oṣù kọkànlá ìdí ọwọ́ rẹ, olú ìjọ mímọ́ ọba àjọsìn, wá fi ọwọ́ agbára ìyanu rẹ hàn nínú ayé wa. Àwa tá à ń wojú rẹ fún jíjẹ àti mímu, ẹ pèsè fún wa. Àwa tá à ń wojú rẹ fún ohun ìgbé ìlú, bàbá mi, ẹ ṣètò aláṣẹ pé. Àwa tá à ń wojú rẹ fún ìbísí rẹ sí, bàbá mi, ọlá ayọ̀ jẹ́ kó sọ nínú wa. Gbogbo àwa aláìsàn agbo yìí, pàtàkì jùlọ ọmọ wa tó wà nílé lọ́wọ́lọ́wọ́, mò ń bẹ̀ Ọlọ́run àlàáfíà, ẹ rán àlàáfíà rẹ sínú ayé gbogbo wa. À ń lọ olú ìjọ mímọ́. A wá fi oṣù kejìlá ọdún yìí síwájú rẹ, on the 7th, on the 8th, ọmọ ọjọ́ méjèèjì, ẹ̀yin ogun ọ̀run, ẹ ti lọ ọjọ́ náà kọjá, ẹ ṣe ní ọjọ́ ayọ̀ fún wa. Gbogbo ayé tó lúgọ tó ń wo ibi táwọn ọmọ rẹ máa bá dé, lọ́kùnrin àti ọmọ táwọn lọ gbéyàwó fún, bàbá mi, ẹ wá ju ayé lọ. Wàhálà ibi tó máa ń bọ́jú ayọ̀ jẹ́, bá mi lé dànù. Ohun wàhálà tí kò jẹ́ ká ráyè yọ̀, bàbá mi, ẹ bá mi mú lọ sínú igbó. Mo wá ń bẹ̀ pàtàkì jùlọ lórí Providence Parish, ìjọ yìí kò ní bàjẹ́, ìjọ wa yìí kò ní dàrú. Ìwọ ló gbin ìjọ rẹ lórúkọ Jésù, ẹ̀mí ìfẹ́ rẹ, ẹ̀mí òtítọ́ rẹ, bàbá mi, túbọ̀ máa gbìn sínú ìjọ yìí. Bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ̀rọ̀ lọ́sàn-án àti lóru, pàtàkì jọ nípa ìdá mẹ́wàá. Ọba tó mọ̀ pé tó sì lè ṣe ohun gbogbo, wá kọ́ wa mọ̀ ọ́ ṣe, wá fún wa ní agbára láti lè ṣe iṣẹ́ yìí. Àwa mọ̀ pé tá a bá ṣe, ayọ̀ ń bẹ nínú rẹ̀. Bàbá, ràn wá lọ́kà lè máa ṣe. À ń lọ sínú ayé olú ìjọ mímọ́ ọba àjọsìn, ọba tí kì í fa wọn tirẹ̀ sílẹ̀. A ti bẹ̀rẹ̀ ọjọ́ òní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Lọ́tí ṣe máa lọ nínú ògbólógbòó oṣù mẹ́ẹ̀ká rí ìdààmú, àárín rẹ̀ mẹ́ẹ̀ká rí ìdààmú, òpin rẹ̀ mẹ́ẹ̀ká rí wàhálà. Ọmọ rẹ̀ náà tó ń lò fún wa gẹ́gẹ́ bí akọni tó ń tọ́ wa sọ́nà láti lóru níbi iṣẹ́ mẹ́ẹ̀kó rí wàhálà. Bó ṣe máa wọ ọkọ̀ tó máa máa rántí ìjọ rẹ̀, bàbá mi, Ọlọ́run máa bá mi ṣàtúnkọ rẹ̀, má ṣe fi sílẹ̀. Olókun lù ní a kò mọ ibi tó ti ń wá. Ọgbọ́n tó ń fún, ìyè tó ń fún, ìmísí tó ń fún, ayé kó má ṣe mọ̀ díẹ̀. Àwa pàápàá àgùntàn rẹ̀, káyé kó má ṣe rí ìdí wa. Ọba tó ń sin ni máa sìn wá lọ. Bàbá, má ṣe fi wá sílẹ̀. A ṣẹ̀sìn ọjọ́ òní, má fẹ́ lè ṣe àṣemọ́. Báyà tá ó pàdé ní ọjọ́ ìsinmi tó ń bọ̀, jẹ́ kí inú wa kí ó dùn ju tọjọ́ òní lọ. Ọba tó ń gbàdúrà, gbọ́ àdúrà wa. Múnú wa dùn kó má yọ̀ wá kún. Lórúkọ Kristi Jésù olùgbàlà wa.
The Lord's Prayer.